Ọ̀yọ́ Aláàfin ni mo wà ni mo gbọ́ pé ní mi kò sọjọ́ ìbí tòní ni mo bá gbéra pa. Mo ní àtẹ́ẹ̀ká nìyẹn ọlọ́lá, sálúbàtà nìyẹn ọlọ́tọ̀. Bá a bá gbéra lẹ́gbẹ̀ẹ́jù, ọba ni wọ́n fi ní jẹ. Ó ti yẹ, ewé bá mi kí, ewé bá mi kí ènìyàn mi ní ènìyàn mi àtàtà. Ọlámilékan Àrẹ̀mú ló sọjọ́ ìbí tòní. Ó jàre, o ò ní kọjú kú, o sì ní pèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, o ò ní mọ̀ṣì. Ọjọ́ 4 oṣù 5, ìdùnnú ńlá ló wọlé tọ̀ wá wá o. Ọmọ wa ló tún lé lọ́dún ló jẹ́ ká múrin ọpẹ́ f'Ẹlẹ́dùmarè ọba ògo. Ọlámilékan Teslim Àrẹ̀mú, ó ti lé lọ́dún, o ò ní fàìsàn ló gbà. Ó káre ọmọ ẹni àjò ọ̀wọ́n ẹni àjò tara jẹ́ ni àgbàtà ò tó bínú bàbá rẹ̀ léèrè wò. Mú àgbà ló yọ̀rùn kẹ̀rẹ̀ ó dọ̀tá àyà, ó di bàbá tó inú ń bí wọn ò ṣe kẹ̀kẹ́ di bàbá àgbàlagbà. Ọmọ adáko má roko, ọmọ apàjùbà má débẹ̀ mọ́, ọmọ aroko bí ẹyẹ ṣe ń lọ, ọmọ àgbẹ̀dẹ ṣe ń ṣe lọ́nà. Ó ti sọdún èyí, o ò ní fàìsàn ló gbà. Bí wọ́n bá wá bí léèrè wípé ta lẹni tó ń kọrin ewì yìí, ẹ jẹ́ kó yé wọn pápólúwa tí eyín ni ọ̀dọ́mọdé akéwì ìgbàlódé táráyé ń wí, àjànàkú tó mi gbó títì láàjì.